Ṣé Davido dó Àṣànà ni? Ẹ má gbàgbé pé a rí fọ́tò Davido àtàṣànà. Àṣà Davido kẹrẹ kò síbi tó lè kókó bọ̀, olóṣì ni, dógidógi ni. Ohun tí ò bá róbòdó mọ́ á dó ògiri. Ṣé Davido ti dó Àṣànà ni? Ìtorí a rí fọ́tò Davido àtàṣànà ìgbà tó wà ní kékeré. Ṣé Davido ti dó Àṣànà ni? Ṣé àjẹkù Davido làṣànà ni? Ṣé Dre ti dó Àṣànà ni? Kí ló dé tó ń cover Àṣànà? Gbogbo wa la gbọ́ nínú secret WhatsApp group yẹn tó manipulate, tó sọ pé bàbá Mohbad kan ló lọ́mọ. This is Dre, pa Davido. Òun ló kó 2 million fún bàbá pé kó lọ fi sin ọmọ ìpè. Davido ní kó kó fún Dre yẹn ló tún wá sọnù WhatsApp group pé bàbá Mohbad kan ló ní ọmọ. Make it make sense. Ẹ máa gbọ́ lọ.
They will know. But people were blinded with emotions, they allowed it to continue. And which I'm not angry. Go very well. I want you to go start doing the LTV. That, what is it called? The all this PR that you were doing before. I want you to start. Like I'm trying, I will prove it to you over and over and over again that all of these things you're doing will not affect me. You know what? What the court asked you to do with me? Beg me. If you're not going back to that, we will be in this battle for 20 years. I'm still here.
Ṣé gbọ́?
One thing that I love and I am glad.
Ṣé gbọ́? Ó ní, "What did the court tell you to do for me? The court said you should beg me." Ah. Ah. Ẹ gbọ́ nǹkan tó sọ. What did the court tell you to do for me? The court tell you to beg me.
Yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Yóò máa lẹ́yìn àjàǹtí ele pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kóòtù tí ní kí bàbá Mohbad bẹ̀ Wùnmí. Mi ò rí Bukky Jesse nírú mood báyìí rí. Bukky Jesse máa ń sunkún mà ní. Ọ̀rọ̀ yẹn ń dùn Bukky Jesse, ẹ̀rí tí ò lè sọ̀rọ̀ mọ́. Ó dùn mí pé mi ò lè ṣe fídíò yẹn fún yín. Ọ̀rọ̀ yẹn dùn Bukky Jesse gan. Ẹ wò bó ṣe ń sunkún. Ẹ wò tó ń lọ tó ń bọ̀, tó ń sunkún, tó ń lọ tó ń bọ̀. Ìlú tó lọ́ba tó níjòyè, ẹ wò bó ṣe ń fọwọ́ lágbáyàn lójú. Ẹni tọ́mọ ẹ̀ kú lẹ́tún ní kó máa bẹ ẹni tí ó pa ọmọ ẹ̀. Ẹni tọ́mọ ẹ̀ kú lójú ẹ̀. Ẹ tún lóun ni kó tún máa bẹ bàbá ọmọ. Àbí ẹ tún ní bàbá ọmọ ni kó tún máa bẹ̀. Ìyàwó tó wà ń bẹ̀ ń gbà tọ́mọ kú tí ò jẹ́wọ́, bàbá lẹ́tún ní kó máa bẹ ìyàwó ọmọ. Ah, Ọlọ́run arẹ́jọ́ dá o. Ọlọ́run arẹ́jọ́ dá. Yóò máa lẹ́yìn ṣàjántì ilé. Bukky Jesse, swallow it, swallow it. Ọlọ́run lọ́ba tó ń dájọ́. Ọlọ́run lọ́ba olùdájọ́.
This can only happen in Nigeria.
Bẹ́ẹ̀ ni.
It is an audacity for me.
Nàìjíríà náà ló
Ẹ̀gbọ́n kan tó sọ.
Nàìjíríà náà ló ti lè happen.
The court said until you beg me.
Can you imagine? Kẹ́ni tọ́mọ ẹ̀ kú kó tó máa lọ bẹ ẹni tó ń sọ pé òun ló pọ̀ mọ́.
This is a lady tó jẹ́ pé Ìwọ nìkan ló wà ń bẹ̀. Ìwọ ló wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní send gbogbo narrative síta. Ìwọ àti Ìyábọ̀ Òjó lẹ̀ ń parọ́. Ìyábọ̀, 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 tí ò bá bọ́ síta wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú secret WhatsApp group, Ìyábọ̀, Priscilla ò ní nísinmi nílé ọkọ.
Ó tún ti bẹ̀rẹ̀.
Kò sí bí Priscilla ṣe lè pẹ́ tó, ó máa rí ìdààmú.
Ah, Bukky tún ti bẹ̀rẹ̀ o.
ó máa rí ìnira. Wọ́n ṣe pa Mohbad, wọ́n á wá pa Juma Jux bẹ́ẹ̀.
Ah, ah.
Wọ́n á gbé òkú Juma Jux, wọ́n á gbé wá fún Priscilla.
Kí tún ní ti Juma Jux nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣé ẹ ti rárá nǹkan tá à ń sọ? Ṣé ẹ ti rárá nǹkan tá à ń sọ? Wọ́n á fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n á máa pa làpálàpá.
Ó ní bàbá Mohbad until tó bá ṣe.
Until tó bá wá bẹ òun, kó máa lọ sí gbogbo station káàkiri. Bukky Jesse, swallow it, but nǹkan tẹ́mi ò fẹ́ náà ni wọn náà tún wá ń ṣe yìí sìn. Kó máa ṣépè fún àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ah, ẹni tó bá wà nú ọ̀rọ̀, òun ni kẹ́ ẹ ṣépè fún, òun ni kẹ́ ẹ dojú ìjà kọ.
Irú Liam tó ń ṣépè fún gan, innocent lọmọ yẹn. Ọmọ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èpè tẹ́ fi ń dá ọmọ yẹn lọ́lá, òun ló ń lọ lọ́ọ̀kan yìí. Ó lè jẹ́ pé ẹ̀yin obìnrin tẹ́ bá ti ń jà báyìí, tẹ́ bá ti ń bínú báyìí, bí kẹ́ máa ṣépè fọmọ ara yín ni. Ìyábọ̀ ló wà nú ọ̀rọ̀ yìí àti Wùnmí. Ìyábọ̀ àti Wùnmí ló yẹ kó máa ṣépè fún. Kò ṣe Priscilla, kò ṣe Festus. Àwọn yẹn ò bá wọn sínú game. Ó kọ́ yẹ pé Bible náà ti sọ. Ó ní a ó bẹ̀ṣẹ̀ bàbá wò, a ó bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ. Bible náà ti sọ. Àfi tó bá jẹ́ pé irọ́ ni Bible ń pa nìkan ṣe ló kù o. But tó bá jẹ́ pé òótọ́ ni Bible ń sọ, a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, a ó bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ o. Bible tún wá dúró bẹ́ẹ̀, ó ní láti ìran kìíní títí dé ìran keje. Ta ló mọ̀? Bóyá ègún náà ló ń jà lórí wọn, ta ló mọ̀? Ọlọ́run á kúkú kó wa yọ. Ohun tèmi ò sáfẹ́ ni pé kẹ́ máa bá ìyá jà, kẹ́ máa ṣépè fọ́mọ. Ẹ jẹ́ k'Ọlọ́run ṣiṣẹ́ ọwọ́, ẹ jẹ́ k'Ọlọ́run dá sẹ̀ríà fóṣìkà. Àwọn ọmọ tí ò ṣẹ̀yìn, ẹ má ṣépè fún wọn. Ẹ má fojú ọmọ ráre. Tọmọ náà bá ṣẹ̀ṣẹ̀ títí ẹ, ẹ jẹ́ kó jìyà ẹ̀. Bukky Jesse, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn dùn ẹ́.
Ti sọ.
Mo mọ̀ pé ó dùn ẹ́.
Kó bọ́ta kó lọ máa bẹ òun. Bàbá, kàkà kílẹ̀ fún bàbá Mohbad, ilẹ̀ àṣà. Bàbá, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ló máa gbẹ̀yìn sí tí VDM ò support wa. Bàbá, ẹ lọ sí ọmọ yín. Bàbá, kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà. Tó bá jẹ́ lórí ọmọ àlè tí Àṣànà bí ni bàbá máa fi bẹ́ẹ̀ Àṣànà tí wà tí pàrọ̀ bọ́ìsì yẹn. Ìgbà tó máa ṣe, Priscilla bẹ̀rẹ̀ sí ní ju ah.
Sálọ sálọ.
Ìwọ tó ń wò mí lénìí, má fẹ́ ọ̀dájú.
Jẹ̀bọ̀rẹ́.
Tó bá ti ń báyàn ṣe, bó jẹ́ girlfriend, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin, tí ò bá ti ní human feeling, tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, kò bá àjọ rẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, cut them off. Ọ̀rẹ́ bí àṣà bí Ìbàdàn, sorry, àṣà bí ọlọ́ṣẹ. Ṣé gbogbo yín ti rí gbogbo àṣírí tó tú nípa àṣàbí ọlọ́ṣẹ lánàá? Gbogbo sórí táṣàbí ọlọ́ṣẹ ń gbé jáde, àṣàbí ọlọ́ṣẹ bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rẹ́ ẹ̀ ṣépè ẹni tó ti kú, ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ burúkú nípa ọ̀rẹ́ ẹ̀. Irú àwọn èèyàn bí àṣàbí Ìbàdàn ní àṣànà. Ó tiẹ̀ wọ lájọ́ kan tí bàbá yìí fi dá sí ẹ. Ó wọ lájọ́ kan tí Mohbad fi yọ ẹ́ kúrò ní slum, tó yọ ẹ́ kúrò níbi tí ò ń gbé, ibi tó ti ń ta ṣàwámà níwájú Rita lórí òtẹ́ẹ̀lì ní Kòròdú. Ó wo ọjọ́ kan yẹn, ó wo ọjọ́ kan tí Mohbad fi wojú ẹ̀ tó ní "I love you." Kó tiẹ̀ fi wọ́n ṣe fún bàbá yìí, kò sí nǹkan tí bàbá yìí lè ṣe. Bàbá yìí lọ́mọ kú fún. It is human for him to behave the way he is behaving. Ó tiẹ̀ wo gbogbo yẹn, ìwọ bọ́ síta onáfi tí bàbá Mohbad bá bẹ̀, tí bàbá Mohbad bá ṣe nǹkan tí kóòtù sọ, ipe kóòtù ló máa kọ́kọ́ ṣe DNA fún ẹ. Ah, Ìyábọ̀ Òjó, ò ní gbélé ayé ṣe òun rere. Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan tó fojú bàbá Mohbad rí, wọ́n á fojú olórí burúkú ẹ̀. Ó easy ló jẹ́ kọ́mọ ẹ fẹ́ Nàìjà. Olórí burúkú tó lọ fẹ́, omi tó gbẹ̀yìn ayé ẹ̀sìn, olórin pàjáwìrì, olóṣì, ọmọ àlejò máa jù sáláyé bàjẹ́ tó máa ṣánkú mọ́ Priscilla lójú. Bí Mohbad ṣe ṣánkú máṣànà lójú, Juma Jux máa ṣánkú mọ́ Priscilla lójú. Priscilla máa fọwọ́ ẹ̀ gbé Juma Jux wá fún ẹ, Ìyábọ̀ Òjó. Àyàfi tọ́lọ́run ò bá sí, because you mess this justice for Mohbad. Gbogbo nǹkan tí mo fi kórìíra ẹ̀ nìyẹn. Ò bọ́ síta bẹ́ẹ̀ tó wá gbèjà olórí burúkú pọ̀ lóòónà apárí olórí burúkú àgbàyà aṣèrè, ibi tó ti ń náwó ojú ló máa ń ná ń bẹ̀. Olórí burúkú bọ́ta, ó ní Mohbad sọ fún gbogbo oríṣiríṣi nǹkan tí Naira Marley ṣe fún, ṣùgbọ́n the same Paulo yẹn ló tún wá bọ́ta tó ní Naira Marley kọ́ ló pa Mohbad o. Gbogbo wa dẹ̀ dákẹ́, adẹ̀ ń wò, adẹ̀ ń wò.
Ogun wọn ṣiṣẹ́ ni.
Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Festus, irú ọmọ bí Àṣànà ló bá fẹ́ o, ẹ bá máa ṣàmì. Ìyábọ̀ Òjó, Àṣànà dá sí ẹ, ó ṣe jẹ́ kó fẹ́ Festus. Ìyábọ̀ Òjó, ṣe bó sọ pé Àṣànà dá sí ẹ, jẹ́ kó fẹ́ Jà tó fẹ́ jà, mo sọ ó gba gbogbo ẹnu mi. Wọ́n ní ká tó dá ọmọ ẹyẹ lóró, ẹ jẹ́ ká fi wóra wa. We have to go and tag VDM. VDM nìkan ló lè ṣe fún wa. I have no trust in anybody. I can only talk. We can only use our platform. And please, ẹ má dáwó fún ẹnì kankan. Ẹ má dáwó fún ẹnì kankan. Ẹ má dáwó fún bàbá gan. Ẹ jẹ́ kí bàbá lọ bá VDM. Mo ti block bàbá, I've told you. Ẹ̀yin tẹ́ ń bá bàbá sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá Mohbad lọ bá VDM. Tí VDM bá dẹ̀ lóun ò lè support bàbá, kó wá fún wa ní reason, because àwọn nǹkan tí ò kan ló máa ń support. Tó bá fẹ́ da nǹkan rú báyìí, gbogbo nǹkan tí VDM bá ń ṣe fún wa nìyẹn. Olórí burúkú tí Tinubu yọ ní ọlọ́pàá yẹn, òun ló kọ́kọ́ da gbogbo justice irú. Wọ́n níyàn kú, ẹ lọ sí crime scene, ẹ block crime scene, ẹ fi gbogbo crime scene sílẹ̀, ẹ jẹ́ kó pa gbogbo evidence rẹ̀. Wọ́n tún sọ pé wọ́n rí evidence nínú fóònù àdúrà. I don't want to talk. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Is that you got it right yesterday that you have no power over Liam. And you know what? Go to a high court, go to Ikeja, go to appeal court, go to. These are the things my people have been trying to let you all know for the longest. That I was the one that said I wanted DNA, but you never believed.
Ah! Ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀kan tó lórí burúkú sọ. Ọlọ́run lòún sọ pé òun fẹ́ DNA. Ẹ gbà mí, gbogbo yín tẹ̀ wò mí.
Ṣẹ́jọ́ ẹ̀ ni.
Bàbá Mohbad ló sọ, ah, ọmọ yìí máa ń parọ́ ṣá.
Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹ̀yin ọkùnrin wo lè ń fẹ́ onírọ́ náà bí ìyá àbíkú?
Téèyàn bá ti lẹ́ni lẹ́yìn,
Ẹ gbọ́ kan sọ. Ó ní I was the one that said I want DNA.
ajá tó lẹ́ni lẹ́yìn ó pọ̀ bọ̀.
Ẹ gbọ́ ni. Ó lóun lòun ayé mi o. Sister Comfy, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ yìí ti ń sunkún pọ̀ òun bá lọ wá. Àti Nẹ́kì, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ yìí ti sunkún pọ̀ òun lè ṣe DNA. Ẹ bá mi send ẹ̀ kí n sáré play fáwọn èèyàn.
I hope it is started. I hope the truth has been established now. I wanted this DNA. If I had said no from the beginning, we will not move an inch. And I am so glad that I wanted this DNA. And with all the propaganda, you know when you guys did that fake publishing like the last time, saying this hospital that me, team will choose fake, which is a lie. I never said anything. No, my normal self, I would have posted all of those things. I want you to enjoy. Because all of those things is just, they will type, keep up, keep hard warrior, they will type, interview, they will do. I cannot stop people. Àwọn fíò tí wọ́n máa lè mú wọn ní máa kó, mo lè ṣe máa kó wọn.
Ìyá ò ní kó e, àwọn wo ló fẹ́ kó? Àwọn wo ló fẹ́ kó? Ṣé ń gbọ́? Òun máa sì kó wọn. Ṣé ń gbọ́? Nílùú tó lọ́ba tó níjòyè.
Not to all of this. Baba, ṣé kí n gbé ọmọ yìí wá, what do you want? Let me bring this child to you for this DNA. He's your grandchild.
Ah! Ẹ gbọ́, ó lóun pe bàbá pé ṣé kóun gbé ọmọ wá fún DNA. Àti Lẹ́kì, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tọ́mọ ìtí sunkún pé òun ò ṣe DNA. Ẹ bá mi send ẹ̀ ká play fáwọn èèyàn.
No, you were screaming property, property. While all of this things was happening, you were going online screaming DNA and you never discussed it with me. And a whole lot of people think you discussed this with me, èmi ni mo sá, just because I wasn't talking. You were screaming DNA, DNA, and I was the one running after you with calls. Baba, jẹ́ kí n ṣe díẹ̀ ká ṣe DNA yìí. Don't
Ah! Ó ní behind the camera, ó lóun pe bàbá pé bàbá ẹ jẹ́ ká ṣe DNA. Ah! Ọmọ yìí máa ń parọ́ o. Ẹ gbọ́ mi ṣá. Ó ní even behind the court, ó lóun ní bàbá ẹ jẹ́ ká ṣe DNA yìí. Ẹ gbà mí, ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ̀yin wo lẹ́ ń fẹ́ àwọn obìnrin tó máa ń parọ́ iná? Àwọn bí ìyá àbíkú. Ẹ̀yin wo lẹ́ ń fẹ́ àwọn bí ìyá àbíkú? Ẹ̀yin wo lẹ́ ń fẹ́ àwọn obìnrin? Kí obìnrin má lè sọ tọ̀rọ̀. Ìwọ tó ń sá kiri. Ṣèbí inú secret WhatsApp group yẹn, ẹ̀gbọ́n tó sọ pé wọ́n lọ fún ní lẹ́tà gan, ó ń sá kiri. Lẹ́tà kó wá ṣe DNA tó ń sá kiri, ẹ ti gbàgbé ni. Ìwọ sọ pé wọ́n ló sọ pé ó fẹ́ DNA. Ah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Family issues that they are dealing with. Let's do this as a family. You never said yes to DNA. You never wanted it from the beginning. The next thing you did was going to my lawyer to serve them. You did not come to me as a family that I feel that we were. The only
Ẹ wo lórí burúkú tó pé bàbá Mohbad ní family. Ìwọ tó yẹ pé gbà tí bàbá tí bí Mohbad ṣe kú ló ti lọ lẹ́tí ń lo Gistlover blogger Ìyábọ̀ Òjó, lẹ́tí ń ju narrative síta ipe bàbá ló pa Mohbad, bàbá ló lè, bàbá wá property ni. Ẹ ti gbàgbé ní gbogbo yín tí Tonto Dikeh bọ́ síta tó sọ pé àwọn tí kí bàbá má grant interview. Ẹ ti gbàgbé ni. Bàbá yóò máa bọ́ ọmọ ìjà publicly. Ọmọ ìmọ̀ ló tún pé bàbá, ẹ ti gbàgbé, tó bẹ̀rẹ̀ sí gbé bàbá ṣépè.
Àṣànà wá sọ pé òun lòún béèrè fún DNA. Àṣànà, ah, ìwọ ọkùnrin tó ń wò mí lẹ́yìn, jọ wà careful, má fẹ́ obìnrin tó ń parọ́. Obìnrin tí ò bá ti lè own up, ẹ jọ̀ọ́, ẹ má fẹ́. Ẹ máa gbọ́ lọ.
You did was going to my lawyer. So you going to my lawyer is going to court. You wanted this to escalate, and it is happening. And now you want to do a DNA test, a private DNA test on the child that me I betted.
But you did the private DNA. Ṣebí wà tí Ìyábọ̀ ti ṣe private DNA?
Ó ga o.
Ẹ ti ṣe private DNA. So why is Baba not allowed to do his own DNA? Ṣe rí Nàìjíríà tí gbogbo yín wà? Ẹ̀yin olórí burúkú ẹ̀ wá máa sọ, "Don't come to Nigeria." Ṣé Nàìjíríà tẹ́mi fẹ́ wá nìyẹn ṣá? Nàìjíríà tẹ́mi fẹ́ wá nìyẹn? Ẹ gbọ́ ni. Ṣé ibi tí mo fẹ́ wá náà ni? God forbid kí tiẹ̀ wá kí nǹkan kan ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe mí náà ní ṣá? Ẹ́ ẹ̀yin jọ́ọ̀jì yìí, jọ́ọ̀jì tẹ́ ẹ̀ sọ̀rọ̀ DNA, olórí burúkú jọ́ọ̀jì ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó máa bí ọmọ tiẹ̀. Ṣé o gbàdúrà kan gbé òkú ọmọ wá fún ẹ? Ìtòkù jẹ ẹ Mohbad máa sùn. Olórí burúkú tó ń abókù sọ̀rọ̀ báwa jí Mohbad tó ń abókù sọ̀rọ̀, olórí burúkú àwọn onírọ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀jẹ̀ ní pé kí ló fàjà òun àti Ìyábọ̀ Òjó. Tó ń abókù sọ̀rọ̀, oní Mohbad máa ń bẹ sọ̀rọ̀ jọ báwa jí Mohbad. Mohbad máa sùn. Wọ́n ló kú tó fìyà àti bàbá sílẹ̀ òkè sùn Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n ọ̀kan tọmọ yìí sọ ni. Ó lóun lòun béèrè DNA tí gbogbo ayé ní bó ṣe ń sá fún DNA. Àṣànà ní obìnrin àkọ́kọ́ tí máa kọ́kọ́ rí tó sọ DNA di death sentence, tó sọ DNA di suicide mission. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Very laughable. And you know what? I'm not even saying no to it. But the court has to do first before I can allow you.
Ṣẹgbọ́n, ó ní, "I am not saying no to the DNA." Ó ní, "But the court has to do it first," which is nǹkan tó ń ṣe é sìn lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́rí interview immunizer, nǹkan tí bàbá yẹn sọ nìyẹn. Kóòtù sọ pé mo bọ̀. Akínbóyè Catherine, ó máa gbé ọmọ sí ni, ó máa gbé òkú ọmọ ìwà bá ilé. Olórí burúkú tó fi kókókì tó fi ṣe glass. Ẹgbọ́n kan tó sọ, ẹgbọ́n kan tó sọ ṣá. Nǹkan tí immunizer tí bàbá sọ pé kóòtù sọ, òun ló ń sọ yẹn náà. Ó ní òun ò sọ pé òun ò ṣe DNA. Ó ní but kí kóòtù kọ́kọ́ ṣe tiwọn. Èmi dẹ̀ ti mọ̀, mo sọ fún pé nǹkan tí Tóyìn Pẹpẹrẹ ìpè gbé síta ń jọ yẹn, èmi ni mo gbé fún un. Ipe gbogbo ibi tán mú tó ti fẹ́ ṣe DNA, fake ni. Ipe wọn kì í ṣe DNA ń bẹ̀. Kóòtù wa ń dájọ́ sí pé kóòtù sọ pé àwọn nìkan làwọn máa ṣe DNA yẹn, pé bàbá Mohbad ò ní ṣe, Àṣànà náà ò ní ṣe, ipe tí àwọn dẹ̀ ní final. So òun náà ni Àṣànà ń sọ́ọ̀sìn. So ṣẹ́ni kọ́ tó lọ sí kóòtù lọ ṣe anything, wọ́n máa ti ṣe meeting pẹ̀lú Àṣànà. Ṣé ẹ gbọ́ mi ṣá? Ṣèbáṣànà ti ṣe DNA àti Ìyábọ̀ Òjó.
DNA ló wá di bú lọ yàgò báyìí.
Ẹnì kan fún wa ní DNA tán ṣe, ẹnì kan fún wa náà, kò ní ìdíkà ṣe ní tó bá dá lójú pé Mohbad ló ní ọmọ yẹn, kó fún wa léyìí tán ṣe náà, ẹnì kan fún wa náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Said from beginning, I will never allow you to manipulate this DNA. It can, it will, because I know that that is your aim. You cannot phantom the fact that despite everything that you've done to me, I'm still, no, my people were saying it. I was the one that consented to, I was the one that said yes to DNA. They said a lie. Now, Baba, now, Baba, oh yeah, now we are at the junction now. You should come here. I should give me the other to bring me to him. They have told you yesterday, you have to settle this private thing. Beg, beg her, because you have done worse thing to her.
Ah!
But you feel like you still want to go to this house. I am here for you. 10 years, 20 years, 30 years, 40 years to come. Now you go old. My pikin is still small. I dey here and I no move. Thank you so much, everyone. God bless you.
I dey here.
Okay, yeah, so
No move.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ó ní kóòtù ti sọ wípé kóòtù máa ṣe tiwọn. Tí kóòtù bá ṣe tiwọn tán, bàbá Mohbad á lọ sí gbogbo TV station, á lọ bẹ̀ òun. Ẹ jẹ́ ká lọ wá bí tó ti ń sunkún fún DNA, pé òun ò ṣe DNA. Ń bọ̀. Okay. Mo rí. Ẹ jẹ́ ká máa lọ. Ṣe gbọ́? Tẹ bá ti ní àwọn fídíò ẹ̀. Oh, sister, ẹ ti send it to me, Sister Coffee.
Ok, ẹ bá mi send ẹ̀ sí WhatsApp mi, Sister Comfy. Ẹ jẹ́ kí n wò. Sis, ẹ send ẹ̀ sí WhatsApp phone mi tẹ níyẹn, sis. Sister Comfy, mi rí. Ẹ send ẹ̀ sí second phone. Phone tí mo fi ń ṣe fídíò ilẹ̀ send ẹ̀ sí. Ẹ bá mi send ẹ̀ sí second phone, sis. Ẹ jẹ́ kí sáré pé best caller. Jẹ́ kí n wo bí a best caller wà around, ká sáré pé best caller. Ẹ jẹ́ ká sáré pé best caller. Daddy, I'm so happy you picked the phone, sir. Ṣé ẹ ń wo chat yìí, sir?
Yeah, I'm with you.
Ṣé ẹ máa wá sórí TikTok àbí ẹ máa sọ̀rọ̀ bí? Èwo lẹ feel better?
Anyone is better. Tell it back clear well.
Okay.
Not, I can come on TikTok as well.
Okay, eléyìí clear, sir. Ṣé gbogbo yín gbọ́?
If it is clear, Anyone.
Ó clear, sir. Ó clear, sir. Daddy, ẹ bá mi gbẹ́nu sí mic, daddy.
Okay, can you hear me now?
Yeah, à ń gbọ́ yín, sir.
Okay. Let me first clear the last part of your discussion now, so that people will.
Daddy, daddy, ẹ máa bọ̀ ní TikTok. Daddy, ẹ máa bọ̀ ní TikTok. Ẹ má bínú, sir. Ẹ jẹ́ ká lọ TikTok. Wọ́n dàbí TikTok máa ń clear dáadáa. Ẹ jẹ́ ká lọ TikTok. Ẹ wọ́n ti ń bọ̀. Okay. Daddy, mo ti gbé yín. Hello, daddy. Hello, daddy. Hello, daddy. Okay. Ń bọ̀. Ń bọ̀, sir. Ó dàbí mọ́. Okay.
Am I audible?
Yeah, you are audible, sir.
Okay. Let me start with the last aspect of your show. Tó ń claim pé òun ní pé kán gbọ́mọ wá fún bàbá. Let me start with that first.
Yes, sir.
Anyone who has been following this matter, we know that the issue of DNA started after the corona placenta. I will call it corona placenta because it was at the coroner that this lady claimed òun ò gbé placenta fún bàbá. Ìgbà yẹn lórí bàbá ṣẹ̀ṣẹ̀ jí wípé, ah, kí ni mò ń kí ló ọmọ yìí ń sọ? Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé bàbá. Bàbá reconcile ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tó ti gbọ́ before then, tó jẹ́ pé àṣà àgbàlagbà, bàbá did not rush to conclude, doesn't want to conclude, but the lady brought it out.
Okay now.
At coroner. And before then, sínú nylon. So at what time ló wà available kó fẹ́ gbé ọmọ yẹn fún bàbá tó fẹ́ present ẹ̀ for DNA? Then let me even end it this way, that very part of it. Ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ń béèrè lọ́wọ́ bàbá ọmọ pé mo fẹ́ gbọ́ ọmọ wá? Does she need to knock before entering the father-in-law's house if it's truly his father-in-law? Do you need to knock? To even mourn Mohbad, did you go to Ikorodu at all? Did any of them go there? The following day, tí bàbá kú, did they even think of reaching out to the man? They disconnected the man from everything that has to do with Mohbad. Even the day Mohbad was laid down. Because ó ṣe kú, wọ́n ní kó ń padà sí Kòròdú. Pé ara ẹ̀ ti yá, ìyá Mohbad máa bọ̀. So from day one, there has been that disconnection so that adájọ́ á lè máa gbọ́ sọ̀rọ̀ tá à ń sọ yìí ni o. So that people will not just rush into conclusion. The timeline, wọ́n ṣe alter timeline òkú Mohbad, wọ́n lè alter events, wọ́n lè alter memory tiwa. It is very.
Intact on this matter. Let me now go to the issue that we are discussing, and I want Nigerians to pay attention to this.
À ń gbọ́, sir.
Of recent, the president said there is a judicial reform and that that judicial reform is for the integrity of the court and that the judge can will no longer serve as a refuge for compromise. Today, là ń gbọ́ wípé I'm in charge. After you have requested for a court order, a court order has been given. An order has been given for the parties to go and get a lab center. There is another, an order to that effect. And what happened after the order? A party complied. A staff, which that is a representative of the court, failed. Do you reward failure or you punish non-compliance on somebody who is trying to make the order of the court unenforceable? Do you reward them by asking an applicant who complied fully to go and beg after they have failed?
Daddy, òyìnbó yẹn pọ̀, àṣà kò ní yí àṣà náà. Daddy, fi òyìnbó yẹn pọ̀.
Èmi ò rí ibi tí wọ́n ti ń sọ wípé ẹni tó gba A1 kó wá lọ ṣe tutorial lọ́dọ̀ ẹni tó gba F9. Bàbá ti pass, àwọn tó fail ní ká fẹ̀yìn rí mi from their three tí wọ́n mú wá tẹ́lẹ̀. Tá a bá ti rí eléyìí tó lè meet up with the expectation of the court, they should proceed with Baba's own. Baba should not be punished. He has his own right. There is an order of court which he has fully complied with. Why should the court not see this as a contempt of court and punish those who brought a substandard center? Yorùbá wá sọ nǹkan kan before I go into the analysis of even what they are talking about.
Okay, sir.
I have called on the president. President kan ló pa Mohbad. Governor kan ló pa Mohbad. Ṣùgbọ́n president ló promise wa, ló take oath of office to protect the masses. So we will not leave the president out of this. We will not leave the governor out of this. President is also part of the NADECO, and one of the objectives of NADECO tá a fi tẹ̀lé wọn, táwọn tó bí wa náà fi tẹ̀lé wọn, táwa náà tún tẹ̀lé wọn débi tó délé ní, is to promote civil liberties and fight against human rights abuses and oppression.
Go deeper, sir.
Ṣé bí n tẹ́ fi form NADECO nìyẹn tá a tẹ̀lé yín? Yorùbá dẹ̀ ní ọ̀nà méjì Yorùbá pín sí. Ó depend lórí eléyìí tí a bá fẹ́ tẹ̀lé. Yorùbá ní ojú ọ̀run òkókó ìlẹ̀pa ò jẹ́ kí òkú ó bẹ̀ ọ̀nà wò. Kí ni ìtumọ̀ ẹ̀? Yorùbá nígbàgbọ́ wípé at times the dead don't interfere with the living. Yorùbá tún yí padà. Wọ́n ní òkú ò ní mọ ọ̀nà kí ó má jẹ ẹyẹlé. Wọ́n believe wípé tára ayé.
Ọ̀rọ̀ rẹ o.
Hello everyone, welcome back to Toy.